Lórí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba Nàìjíríà tí wọ́n fún lórúkọ báńdíìtì tí wọ́n jí kó ní abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tó wà níjọba ìbílẹ̀ Oríire, èèyàn lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níṣẹ́ ní olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, èèyàn Ọmọọba Adébáyọ̀ Adéwọlé inú mà ti tú àṣírí ńlá lórí ọ̀rọ̀ náà, tó sì jẹ́ kó di mọ̀ pé káwọn ọmọ Nàìjíríà kán má ṣe dára wọn láàmú, kán sì má ṣe rìn jìnnà láti mọ àwọn tó wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, nítorí tó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ nípa àwọn tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, ìyẹn àwọn afẹ̀míṣòfò, tó sì ní àwọn gan ni bàbá ìsàlẹ̀ tó wà ní ẹ̀yìn wọn gbámúgbámú. Bí ẹ kò bá gbàgbé, kì í ṣe ìròyìn tuntun mọ́ fún ẹnikẹ́ni lórílẹ̀-èdè Nàìjíríà pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń mẹ́hẹ̀ kọjá sísọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nítorí pé àwọn afẹ̀míṣòfò bí ẹni pé wọ́n fẹ́ gba ìjọba mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ ni. Bí wọ́n ṣe ń pa ọmọdé náà ń pàgbà, wọ́n ń pọkùnrin, wọ́n ń pobìnrin, wọ́n ń pa Kìrìsìtẹ́nì, wọ́n ń pa Mùsùlùmí, bẹ́ẹ̀ ni wọ́n ń pa ọmọdé, wọ́n ń pàgbà, tí wọ́n sì tún jí àwọn èèyàn kó lóríṣiríṣi. Eléyìí inú tó wá jẹ́ kí ariwo ńlá ṣẹlẹ̀ ní nǹkan bí oṣù kan lé sẹ́yìn, nígbà táwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́. Níbẹ̀ ni wọ́n ti jí akẹ́kọ̀ọ́ 39, 39 pupils, àti àwọn olùkọ́ méje èyí tó ti pa ẹyọ̀kan dànù nínú wọn, tó sì jẹ́ pé lásìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí ni wọn ò tí ì rí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ náà gbà sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn iná ti ń ṣe ìwọ́de lórí ọ̀rọ̀ náà, tí wọ́n ń bẹ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti gba àwọn akẹ́kọ̀ọ́ náà sílẹ̀, ṣùgbọ́n ó dàbí pé ọ̀rọ̀ ọ̀hún ò fẹ́ rọrùn báwọn èèyàn ṣe pé, tó yẹ pé dàsìkò yìí wọn ò tí ì rí wọn gbà sílẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Adébáyọ̀ Adéwọlé tó díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP lọ́dún 2023, tó ti gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú SDP lẹ́ẹ̀kejì fọdún 2027, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú tẹlifíṣàn Vanguard TV inú ti jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ló wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò náà. Ó ní bá ṣe ń wò yìí, òun mọ ibi tí wọ́n kó àwọn ọmọ náà sí. Ó ní bàbá fóun ní dẹ́rẹ́bà àti mọ́tò. Ó lóun ò tiẹ̀ ní béèrè ọ̀nà, òun ò ní ṣìnà tóun ó fi dé ibi tí wọ́n kó àwọn ọmọ náà pamọ́ sí. Adéwọlé Adébáyọ̀ tó wá jẹ́ kó di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Gómìnà Ṣèyí Mákindé, olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò fún ìjọba Nàìjíríà, ìyẹn National Security Adviser Nuhu Ribadu, àti ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Túnjí Rilwan Dísù, ó ní gbogbo wọn náà mọ ibi tí wọ́n jí àwọn ọmọ náà kó pamọ́ sí. Bẹ́ẹ̀ ni Adébáyọ̀ Adéwọlé wá jẹ́ kó di mọ̀ pé àwọn ìjọba àwọn fúnra wọn ló wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò tó ń da Nàìjíríà láàmú lásìkò yìí.